Àwọn afọbajẹ, ìyẹn àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n máa ń yan Aláàfin Ọ̀yọ́, wọ́n ti yan Ọmọọba Lukman Adélọ́dún Gbadegẹṣin, wọ́n ti yàn án gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun, ìyẹn Aláàfin Ọ̀yọ́ ẹlẹ́kẹrìndínláàádọ́ta, the 46th Aláàfin Ọ̀yọ́, lẹ́yìn ìpapòdà Ọba Lámìdí Àtàndá Adéyẹmí, ikú bàbá yèyé Adéyẹmí kejì tó wàjà lóṣù kẹrin ọdún tó kọjá. Ẹ rántí pé láti oṣù kẹrin tí Aláàfin Ọ̀yọ́ ti wàjà, ìnípò Aláàfin Ọ̀yọ́ tó tóbi púpọ̀ nílẹ̀ Yorùbá mà ti ṣòfò ló ti ṣòfò. Ṣùgbọ́n ní báyìí, àwọn afọbajẹ wọ́n ti forúkọ Ọmọọba Lukman Adélọ́dún Gbadegẹṣin, wọ́n ti fi ránṣẹ́ o sí Gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fòǹtẹ̀lù gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Báṣọ̀run ìlú Ọ̀yọ́ tó jẹ́ olórí gbogbo àwọn afọbajẹ àwọn Ọ̀yọ́mèsì, tó tún jẹ́ adelé Aláàfin Ọ̀yọ́ báyìí, Olóyè Ayọ̀ọ́lá Yusuf, ó fìdí èyí múlẹ̀ o. Ó ní Gbadegẹṣin, Ọmọọba Gbadegẹṣin, òní fámú o, òun sì làwọn yàn láti jẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun. Ǹjẹ́ ta ni Lukman Adélọ́dún Gbadegẹṣin yìí? Ojúlówó ọmọ Aláàfin Ọ̀yọ́ ni. Kódà ìdílé ọba Agùnlóyè ìlú mà ti wá ní ìlú Ọ̀yọ́. Ọmọọba Lukman Adélọ́dún Gbadegẹṣin ó ní ọmọ ọmọ Aláàfin Ládìgbòlú, ìyẹn Aláàfin tó jẹ kí Aláàfin Ọ̀yọ́ tó wàjà, kó tó jẹ kó tó gba ipò Aláàfin lọ́wọ́ ẹ̀. Ọmọ ọmọ Aláàfin Ládìgbòlú kejì ìní Ọmọọba Lukman Adélọ́dún Gbadegẹṣin yìí o. Òun náà sì jẹ́ ọmọ ẹbí Agùnlóyè, ìyẹn ìdílé Agùnlóyè tó ń jọba. Yàtọ̀ sí èyí, oníṣòwò ni Ọmọọba Lukman Adélọ́dún Gbadegẹṣin. Kódà ó tún ti fìgbà kan ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ fún mínísítà kékeré fọ́rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ìyún Olóyè Alhaji Haruna Eléwì, lásìkò ìjọba Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ṣá o, ọ̀pọ̀ àwọn kan ló ń sọ wípé pẹ̀lú bọ́n ṣe ti forúkọ Ọmọọba Lukman Adélọ́dún Gbadegẹṣin ránṣẹ́ sí Gómìnà Ṣèyí Mákindé, wọ́n ní ìdí tí Gómìnà Mákindé tí ò fi tètè fi ìfòǹtẹ̀lú ìní bó ṣe jẹ́ pé wọ́n ní Ọmọọba Lukman Adélọ́dún Gbadegẹṣin ó súnmọ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún yìí, igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar. Wọ́n ní Ọmọọba Lukman Adélọ́dún Gbadegẹṣin ó súnmọ́ Àtíkù púpọ̀. Ẹ sì mọ̀, ẹ rántí pé Àtíkù àti Mákindé ọ̀tá ni wọ́n nídìí òṣèlú lásìkò yìí, wọn kò gba tara wọn. Àwọn tó ń gbèrò yìí kiri ní eléyìí wà lára ìdí tí Mákindé kò tí ì fẹ́ fòǹtẹ̀ lu Ọmọọba Lukman Gbadegẹṣin, ṣùgbọ́n tí wọ́n ní tó bá ti rí ìdánilójú wípé kò ní máa ṣe tàtíkù tó jẹ́ pé tòun ni yóò ṣe ni Mákindé yóò fòǹtẹ̀ lu Ọmọọba Lukman Adélọ́dún Gbadegẹṣin. Ní báyìí, ìlú Ọ̀yọ́ ti ní ọba tuntun, Ọmọọba Lukman Adélọ́dún Gbadegẹṣin làwọn afọbajẹ yàn o. Wọ́n lòun ní fámú, tó sì jẹ́ pé òǹtẹ̀ gómìnà tí àṣẹ àti agbára wà lọ́wọ́ ẹ̀ ni wọ́n ń dúró dè báyìí.